Ẹlẹ́ṣin, ẹlẹ́ṣin, ẹlẹ́ṣin. Olókùn ló lẹ́ṣin, ẹlẹ́ṣin ló lẹ́ṣin, ẹlẹ́ṣin kitikiti, ẹlẹ́ṣin katakata, kútúpa kútúpa o, ẹlẹ́ṣin tóńtó, ẹlẹ́ṣin, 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 ẹlẹ́ṣin. Sọ̀kalẹ̀ gbèrú mi, kò yẹ ní tó gẹṣin. Ẹlẹ́ṣin ṣe jẹ́jẹ́, oníláárí o, kò ṣẹ̀dá tó mọ̀lá, ilẹ̀ ń yọ̀ nìyàn o, kò ṣẹ̀dá tó mọ̀lá.
Àṣàbí.
Ìjà kan ń bọ̀, ìjà.
Gbà. Àṣàbí, ìwọ lọ wá so nídùúró ọ̀rẹ́ rẹ̀, ìwọ náà sì ni mo gbé owó ìlé lọ́wọ́. Ọjọ́ tẹ́ ẹ dá kò gbọ́dọ̀ yẹ o, àmọ́ o, òòṣà òkè òní jẹ́ àrírú ẹ̀. Àṣàbí, béèyàn kú, ó gbọ́, béèyàn kú, èmi ẹlẹ́sìn ń wọ́n gba owó mi o.
Ẹlẹ́ṣin, ẹ fọkàn yín balẹ̀, kò ní sí ìyọnu. Ọ̀rẹ́ mi tí mo mú wádọ̀ yín náà kì í ṣèyàn bẹ́ẹ̀. Bàbá, ọjọ́ tá a dá kò ní yẹ̀.
Èèyàn dáadáa lèmi náà, ń ṣe dáadáa, ń sì ní bọmọlúàbí mi jẹ́, ń ní dójútọ̀ ọ̀rẹ́ mi Àṣàbí tó mú mi wá. Á san lásìkò tá a dá.
Owó tí mo ní ẹni mo yà yín o, ó dìgbà.
Ẹ ṣeun bá ojú òní ọ̀rẹ́ mi ṣe àṣírí mi ò ní.
Kitikiti, ẹlẹ́ṣin katakata, kútúpa kútúpa o, ẹlẹ́ṣin tóńtó, ẹlẹ́ṣin.
Yọ̀dà kò ní sa ìdára Àkànní o, yọ̀dà kò ní sa ìdára Àkànní.
Àkànní.
Ìyá wa.
Wo, nígbà tá a retí bàbá rẹ tọkọ tí òde yìí, èmi fẹ́ jáde o. Károdò àsùn, èmi wà lára alẹ́ òmù mẹ́bẹ́ mi àti bàbá rẹ la jọ lọ bí tá a lọ, tó sì lóun fẹ́ yabì kan wéré. Wo, èmi ń jáde lọ o.
Ẹ̀ ń bò wá lèmi tí wàá fẹ́ ṣe tèmi báyìí, èmi náà sì fẹ́ jáde, mo sọ pé kí n rí bàbá mi kí n tó máa lọ.
Dúró ná, ṣé dandan ni kó o rí bàbá rẹ kó tó jáde ni? Ṣé gbogbo ìgbà ló máa wá rántí pé mi ní òní bàbá láyé? Bàbá kan ló bí èmi ní Àkànní. Ẹ́ Àkànní, wo, nígbà tó bá yá o, ó ṣe ohun tó ṣe pápápá tó tètè lọ bí tó lọ wéré, èmi ń jáde lọ nù.
Ẹ má pẹ́ o.
Alẹ́ gbèrú mi, kò yẹ ní tó gẹṣin. Ẹlẹ́ṣin ṣe jẹ́jẹ́, oníláárí o, kò ṣẹ̀dá tó mọ̀lá, ilẹ̀ ń yọ̀ nìyàn.
Àti kí tó wá ní lórí kíni gan àbáyé ìkọ́ láyé ẹsẹ̀ mẹ́fà.
Ìjà kan ń bọ̀, ìjà kan ń bọ̀.
Ta lẹ̀ jọ ń jà? Ariwo rẹ mò ń gbọ́ látòkèèrè.
Ó ṣe ní má pariwo mi.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wà láwọn akọ́dà wù ú?
Kí wọ́n ṣe?
Ó ṣe jẹ́ pé ìgbà táwọn akọ́dà tán bá ràn ọ́ lọ́lá, ó nìkan náà máa ń wù ọmọlúàbí. Àwọn yóò mọ̀ pé bàbá Àkànní ti jọ́ lọ ń pè. Àwọn akọ́dà sì rókù bàbá Àkànní lọ́nà oko, wọ́n sì lè gbé.
Ládùúrú wàhálà tí bàbá Àkànní ṣe lórí Àkànní.
Ṣé bàbá Àkànní nìkan ló ṣe wàhálà ni? Ìyá tó tọ́ Àkànní gan-an iṣẹ́ ńlá ló ṣe. Ṣé bá a gbọ́ pé ìṣó ń ló bí i? Wọ́n sì tọ́ bí ìpamọ́ mi ni.
Orí sọ, ṣùgbọ́n sóorí ní tàwọn akọ́dà bí wọ́n ṣe wù wọ́n wù ú, nítorí pé ìwà tí alájá bá fi tó ajá, òun náà ni ó sọ tí ó wù lóde. Sórí ọ̀pọ̀ olówó bí ẹni wípé àkàndá Ọlọ́run ni wọ́n, máa ń hùwà bí ẹni pé àkàndá Ọlọ́run ni wọ́n, ṣùgbọ́n wọn ò mọ̀ wípé ẹ̀jẹ̀ tí ń bẹ lára wọn yìí náà ní ń bẹ lára tiwa náà. So wá rí ẹni bá gbẹ́lẹ̀ òun ló pa òkú mọ́. Níbo ń bàbá Àkànní wá wà báyìí?
Ẹ mo gbọ́ pé wọ́n ń gbé lọ ọ̀nà lé ní ilé mi náà ní kí n tètè mọ́nà bẹ̀ pọ̀n.
Kí mo lè mú mọ̀ tiẹ̀ jẹ́ mú kankan jájọ́ mọ́ ọ lọ.
Ó má ṣe o, ó má Bá lọ sódò ọ̀tá rárá. Àdìrẹ́ mi dàgbà ó fẹ́ máa kọ́.
Wo fara rẹ lélẹ̀ kọ́ ọgbà ń pe ní àsìkò ní gbogbo nǹkan, lásìkò bá tó ọ ó rí wẹ́rẹ́ báyìí lélẹ́dùn àmọ́ ṣe nǹkan fún yàn.
Ikú wọlé mú bàbá mi lọ ó má ṣe o. Pàbídàrí ìgídá ìgídá o. Pàbídàrí ìgídá igi màdá o. Ká tó rẹ́rìn ó dìgbò, ká tó rẹ́fọ̀n ó dandan, kí n tó rí irú bàbá mi ó dọ̀run alákejì. Gbogbo ayé ẹ jí mi, kẹ́ sọ fún mi pé àlá ni. Ìyàndá dìde, dákun dìde, kò sọ fún mi pé àlá ni. Ta ni yóò ṣe bí bàbá mi Ìyàndá? Ta ni yóò ṣe bí bàbá mi Ìyàndá òye?
Kútúpà kútúpà ẹ̀sìn tó ń tó, ẹ̀sìn tó ń kútúpà kútúpà ẹ̀sìn tó ń tó, ẹ̀sìn tó ń tó, ẹ̀sìn tó ń kútúpà kútúpà ẹ̀sìn tó ń tó.
Àwọn ga o, ọjọ́ jìnnà síra wọn o, àpò ara fẹ́ra kù o. Ah, àánú ìyá Àkànní ṣe mí púpọ̀, àtàkànní tí ò lè ṣe láì mọ́ rí bàbá rẹ̀.
Àkànní bara jẹ́ pọ̀ lánàá.
Kò ní bara jẹ́.
Kílédùn àṣà bá wa tẹ́ bàbá rẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀. Bó wàá ní sẹ́ẹ̀ tí a yọjú sí i.
Ibẹ̀ náà mo ti ń bọ̀, Ọlọ́run ṣàánú wa.
Ó dáa, ẹ bá wa kí wọn o.
Tó bá jẹ́ lẹ́sìn lówó, ìjà kan ń bọ̀, ìjà kan ń bọ̀. Tó bá jẹ́ lẹ́sìn lówó. Ẹlẹ́ṣin, ẹlẹ́ṣin, ẹlẹ́ṣin.
Olówó bá jáde lé wọn yìí jáde tán.
Ẹlẹ́ṣin olókùn ló lẹ́ṣin, ẹlẹ́ṣin ló lẹ́ṣin, ẹ má jẹ́ lẹ́ṣin lówó, yóò dìjà o.
Àwọn bọ́lá sí ọba jáde.
Ẹ má jẹ́ lẹ́ṣin lówó.
Tó ń tò sí ẹ̀ wọ́n jọ lọ. Ìyá Àkànní, ẹ mà káàbọ̀, ẹ rọra, ẹ kú àsẹ̀yìndé ọkọ rẹ, Ọlọ́run kò forí jì. Ìyá Àkànní, ìjọ rí pé orí ló bá mi ṣe tó jẹ́ pé ọkọ rẹ ló kú tí èsè wọ, tó bá jẹ́ pé ìwọ ló bá kú, ta ni ó sì ẹlẹ́rìí mi ipò ọkọ rẹ gba owó lọ́wọ́ mi? Báwo ọjọ́ 7 lónìí ìní mò ń bọ̀ wá gbowó mi o, ìní wọ́n gbowó mi o. Ṣìyọ̀ ẹ̀yà bá ní kẹ́dùn, ẹ kú ara fẹ́ra kù, ọjọ́ jìnnà sí ra ni. Já lọ.
Ẹlẹ́ṣin olókùn ló lẹ́ṣin, ẹlẹ́ṣin ló lẹ́ṣin, ẹ má jẹ́ lẹ́ṣin lówó, yóò dìjà o. Kùtùpà kùtùpà ẹ̀sìn tó ń tó, ẹ̀sìn tó ń kùtùpà kùtùpà ẹ̀sìn tó ń tó, ẹ̀sìn tó ń tó, ẹ̀sìn tó ń kùtùpà kùtùpà ẹ̀sìn tó ń tó.
Ẹ wá wo ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ ṣe rí káwọn fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Kò sí tó tàbùkù aṣọ funfun bí ìṣepò pupa.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí gbọmọgbọmọ Ìṣọ̀lá gbọmọgbọmọ ẹ̀ pọ̀. Èwo ni ká gbéṣẹ́ fún ni ká mọ̀ sì ṣiṣẹ́ oníṣẹ́.
Bójú bá ń ṣe pé èyí ò fi ojú pé n tó ń ṣe yìí ọ̀dà ni.
Ó yánu ni ọ̀rẹ́ wa, èmi gan ti fẹ́ sọ bẹ́ẹ̀ tipẹ́. Ó tiẹ̀ wà tó kí wọ́n gbéṣẹ́ fún Ìṣọ̀lá, kí Ìṣọ̀lá tún wá mọ́ bó ń ṣẹ́jà. Èyí burú jù.
Òótọ́ ni o, Ìṣọ̀lá. Ẹ̀yìn òní kété jìfìn, ọ̀la kété jìfìn. Tójú ò bá ti kété rẹ, ojú tàwa tà ń bá kété rẹ rìn. Kí ló wá dé? Ewu làbùrọ̀ gbéṣẹ́ fún ni káwọn lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bó ní iṣẹ́ ṣiṣẹ́, tọ́lẹ̀ sọ̀lẹ̀, tó láyé tó ń wá, òun wá iṣẹ́, tó bá paṣẹ jẹ́ ńkọ́, kò lè pàṣẹ jẹ́ o. Ẹ wá gbọ́, ní tẹ́mi ò sọ fún ọ rí. Orin tí wọ́n ń kọ́ kí ọ tó o bá lọ tún ààrẹ ṣe kí ẹ yí orin ọ̀hún padà. Tó yẹ pé náà ló sì tún wù lọ. Ṣé mọ́tò àwa yìí à ní bọ́ sí mọ́.
Bẹ́ẹ̀ ni, a ní bá ṣe mọ́ ni. Níbo láti mọ bá ṣe? A lè mọ bẹ́ẹ̀ tó
ló gbọ́n o. Ẹ fi jẹ́.
Ẹ kú ìjókòó. Ẹ kú ìjókòó.
Káàbọ̀ káàbọ̀.
Ẹ má bínú, ẹ dákun ẹ̀yin rẹ.
Jókòó jókòó jókòó.
Wọ́n ṣe àwọn kankan lọ́ọ̀ ni wọ́n á mú pẹ́ díẹ̀. Kí aládé ọ̀rẹ́ wa ojú ìkọ́rẹ́ lọ.
Ẹ wo, à ń bára wa sòótọ́ ọ̀rọ̀ ni.
Ó sì dáa o, bọ́mọ ìyá méjì bá wọnú ìyẹ̀wò, bójú wọn bá jọ lè jáde, wọ́n bára wọn sòótọ́ ọ̀rọ̀. Abájọ wọn bára wọn sọ̀rọ̀, ẹ̀jẹ̀ á máa gbọ́ o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin Àkànní, inú mi dùn bí mo ṣe rí.
Inú tèmi náà dùn.
Àmọ́ n tó ṣe fún mi tínú mi èdùn délẹ̀ ni pé kọ́ ọkọrin tó ọmọ ọkọ fún mi torí mi fi wọ́n.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Èmi á ṣe rere láyé tí wọ́n wá. Ayé tí wọ́n wá. Màrá àánú gbà gbogbo wàhálà mi. Àtẹ́kọ́ ló máa já sí. Èmi á ṣe rere láyé tí mo wá. Ayé tí mo wá. Màrá àánú gbà gbogbo wàhálà mi. Àtẹ́kọ́ ló máa já sí. Èmi á ṣe rere láyé tí mo wá. Ayé tí mo wá. Màrá àánú gbà gbogbo wàhálà mi. Àtẹ́kọ́ ló máa já sí.
Ẹ kú eré o, ẹ kú eré o, ẹ kú eré o. Ìjọ yìí wọ̀ wù mí pọ̀ o. Wàláhì ọ̀dà.
Bẹ́ẹ̀ ṣe dùn mọ́ mi gán o. Ìbá jẹ́ pé àyè wà fún mi láti sọ̀kalẹ̀ ni, èmi náà bá darapọ̀ mọ́ yín.
Bàbá o. Béèyàn bá fẹ́ bá yàn rìn, ó yẹ kéèyàn mọ bí ó bá rìn.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni,
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ lẹ́sọ̀.
Bẹ́ẹ̀ sì wá wo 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 wo.
Ọkùnrin làákàyè. Ọ̀rọ̀ lẹ́sọ̀.
Àmọ́ o. Ìwọ bàbá kòkó ìlú dùn mí fún àti ẹ̀gbọ́n àwọn ilé. Bí bàbá rìn bá rìn, ṣe bẹ́ẹ̀ yẹ kéèyàn bọ́ ọmọ olówó rìn. Ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀. Ẹ túbọ̀, ẹ má ti ṣe ha o, ẹ má ti ṣe ha o. Àkànní. Àkànní èyí, ọmọ bàbá ń gbèsè ni wọ́n ń bá sọ̀rẹ́. Ẹ má bínú ti yó, ẹ má bínú, ẹ má bínú. Ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀. Àkànní tó yẹ kó bàbá rẹ̀, gbèsè tí bàbá ẹ̀ jẹ, gbèsè owó tí bàbá rẹ̀ jẹ, kò lè sẹ́gbẹ́. Ẹ má ṣe ha, ẹ jẹ́ délẹ̀ o, ẹ jẹ́ délẹ̀. Ó rèé, ẹ dúró o, bó ṣe jẹ́ èmi ẹlẹ́sìn lówó, iná lọ di àwọn ará yòókù lówó. Gbèsè ogun ò lè kó lọ. Àkànní wá gbọ́ o, wá gbọ́ o, tọ́ ọ bá délé, bá ń jíṣẹ́ fún ìyá rẹ wípé o, gbèsè tèmi, owó tèmi ẹlẹ́sìn, ọjọ́ 3 lónìí, mò ń bọ̀ wá gbà. Ẹ wò bí, ẹ má ṣe ha o, bá a rántí jíṣẹ́ o. Tó gbọ́.
Ẹlẹ́ṣin, ẹlẹ́ṣin.
Àkànní, èsì wo ni wọ́n wá fọ̀ fún?
Èsì tí ń bọ̀ fún. Ìyá mi kò ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu wa tá a fẹ́ sọ? Kò sọ̀rọ̀ lẹ́nu wa. Tíṣe mo tiẹ̀ ń wò sí ibi adágún odò tí ó sàn. Èmi àtàwọn ọ̀rẹ́ mi, ọmọ bàbá òkú kò tún wá wà láàrin wa. Ajá ń wò bọ̀ báyìí ni bí ọmọ ò bọ̀. Olórí burúkú lẹ́lẹ́sìn. Ó fi wá wégi, ó fi wá wọ́pẹ́. Ẹjọ́ ẹlẹ́sìn náà sì wá kọ́. Ajé ni. Torí òun ló ní bí òun ọ̀bá ti sí nlé, gbogbo ẹnikẹ́ni tó bá dábàá lórí òun, àbákàbá ni wọ́n dá lẹ́yìn òun. Ṣùgbọ́n wọn mọ̀ pé yóò da ọ̀yá mi. Ń là ń débi tí mo fẹ́ dé. Gbogbo ẹni tó bá ní mọ́ débẹ̀, àwọn ní ń fi ṣàtẹ̀gùn tí ń fi débẹ̀.
Àkànní, Ẹ wá ṣe sùúrù. Sọ̀rọ̀ tẹ́lẹ̀sìn lọ́wọ́ àsọ di pàtàkì báwọn. Sì máa wò ó, èmi èdè wájú rẹ o. Bàbá rẹ ló sún mi débẹ̀. Ṣùgbọ́n àwọn àgbàlagbà ní kíkorò dídùn dídùn lábálẹ̀ ayé. Wọ́n ní tí dídùn bá ń lọ bẹ́ẹ̀ kò ní pẹ́ tí ó fi tán. Àkànní, ìwọ ló sì fà á o. Sọ ọmọ pé mo ní ojú àlọ́ ìyàwó lọ́dọ̀ ọmọ ìyálájé. Kákó fẹ́lẹ́sìn. Ẹ olórí burúkú lẹ́lẹ́sìn. Wo sọ orí bó ṣe ń wo òun kò lè jèrè nínú ìlú yìí. Orúkọ rẹ̀ ọ̀dà nínú ìlú. Àkànní, tó o bá ti jẹ́ àlọ́ ìyàwó lọ́dọ̀ ọmọ ìyálájé, á sanwó ẹlẹ́sìn fún un. Aró sì dẹ̀ wá.
Ìyá mi rí wí, ṣùgbọ́n tèmi náà ń wò ni pé aláǹsìngbà yín náà ni, aláǹsìngbà yín ni. Ẹ wò ìyá mi, kọ̀rọ̀ ayé yá ju kọ̀rọ̀ ọ̀run lọ. Ẹ jẹ́ á lọ ńgbà náà, àmọ́ jọ́ tẹ́ ẹ bá wá ti mú, ẹ jẹ́ mọ̀.
Wo Àkànní, ohun tó bá ti yá kẹ̀kẹ́ tún pẹ́ mọ́ òun lónìí lónìí ládọ̀dọ̀ ọmọ ìyálájé. Wo.
Ìyá wa, gbogbo ohun tẹ́ ẹ sọ mo gbọ́. Tẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ojú ní rójú ṣàánú. Ṣùgbọ́n kò sẹ́ni tí mo ń wá bí tèmi máa ń fún lówó lọ́jọ́ tó bá ti wá o. Ń dájọ́ fún wọn nítorí àwọn èèyàn wa ọ̀rọ̀ wọn ṣòro. Báwo la wàá ṣe? Ta lẹni tí ó sin gbàánú ẹ̀yin méjèèjì?
Èmi ní sùn gbà. Èmi ni.
Ìwọ bò ó
Ìyá mi, èmi ni n ó sin gbà.
Ṣé ẹ ti yanjú rẹ̀ àbẹ́rẹ́ ilé lọ yanjú rẹ̀ dáadáa tẹ́ wàá padà wá nípa ọ̀rọ̀ owó?
Àti yanjú ẹ̀, àti yanjú ẹ̀.
Ṣé ẹ mọ̀ pọ́rọ̀ owó léwu ó lágbá? Ṣé ẹ ti yanjú ẹ̀ dáadáa?
Ìyálájé, èmi ni n ó sin gbà.
Kò sí wàhálà, Lódùmarè ó bá wa ṣe. Àjọkẹ́! Gbọ́ bí fún mi gbà ọkọ mi. Ìyá rẹ̀ ńkọ́?
Wọ́n wà ní ìyẹ̀rù, wọ́n ń ṣe nǹkan lọ.
Ọ̀ka rẹ̀ sọ pé kó bá ń werí pẹpẹ. Àwọn nǹkan kan tí mo tò ó bẹ́ẹ̀ lówó orí èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ bíi tí mo gbé fìtílà sí, kó bá ń gbé kan fún ọ. Ọ̀ka rẹ̀ láì mọ̀ pẹ́ pápá kó dá mi lóhùn. Mo ní ọmọ afojú ẹsẹ̀ rìn bí n bá rin ọ́n sẹ́ kó ọmọ afojú ẹsẹ̀ rìn fún mi. Ah!
Ẹlẹ́ṣin.
Orí mi èwo ní í ṣe o, orí mi èwo ní í ṣe. Arìn nílẹ̀ inú bẹ́ẹ̀ lẹ́sìn o, à ń jẹ fọ́sùn inú bẹ́ẹ̀ lẹ́ràn, orí mi èwo ní í ṣe.
Ẹ wọ́n kú sẹ́ẹ̀.
Ah, aya mi, iṣẹ́ nu o jàre.
Ọkọ mi Àlàní, ẹ ṣeun gan ni o, ẹ ṣé mo dúpẹ́.
Ìṣẹ̀dá ní kákí.
O ò ní ṣìṣe, ọ̀nà ò ní dímú ọ, o ṣeun gan ni mo dúpẹ́ ọkọ
Aya mi, kí wàá làwa ṣe tó tó bẹ́ẹ̀.
Ah, ọkọ mi Àlàní, jẹ́ ń dúpẹ́. Torí wọ́n ní bẹ́rù bá dúpẹ́ orí àná, dandan ni kó tún gbà mí. Ọkọ mi Àlàní, kì í ṣe pé olówó, àmọ́ òun fún mi ní dùnú. Àlàní ọkọ mi, ìbá jẹ́ pé gbogbo ọ̀dọ́ ìlú yìí, wọ́n mọ̀ pé káfáyé ẹni ní dùnú, ó ṣàgbọ̀ owó ni, ìbá dáa.
Aya mi, mọ̀ wàá rò bá òun. Ọ̀rọ̀ ajé kan pa, ọ̀tọ̀ nífẹ̀ẹ́, ọ̀tọ̀ lajé. Ọ̀rọ̀ ajé kan pa, béèyàn bá lájé lọ́wọ́, a tún máa múfẹ̀ẹ́ lóòrìn sí ni. Òòṣà òkè ni kó jẹ́ alájé lọ́wọ́. Bírù mi ìbá ilé lọ, aya mi ń fi ṣèkẹ́ rẹ dáadáa. Nítorí pé mo mọ̀ dájú wípé tí n bá tọ́jú rí aya mi, mo mọ̀ pé o mọ̀ọ́re. Wo aya mi, ẹ̀yìn ògì tí mo ní o bá ń po, sóò tí bá ń po tán?
Àmọ́ ti po tó wà yẹ o.
Ẹ sáré bá ń gbé wá kí n tó parí iṣẹ́ yìí.
Ó dáa, ó sí ọkọ mi.
Orí mi èwo ní ṣe.
Ẹlẹ́ṣin. Ẹlẹ́ṣin.
Àbòsí ẹlẹ́ṣin. Baálé ilé kúnlé dahoro. Bàbá mi Àmọ̀rí Adéọlá Àmọ̀rí. Ọlágbénjọ́ Àlàkẹ́. Ah! Ẹ wá lọ bẹ́ẹ̀ tèmi nìkan kalẹ̀. Ẹ tí ẹ wẹ̀yìn wò. Ah! Ìyá mi lọ̀kọ́ ọmọ àrélù tí ń jẹ́ Rúmọsá. Ẹrúmọsá ọmọ àjọba ló lele. Lágbénjọ́ tẹ̀ ẹ̀tọ́ ìjọba lẹ́rọ̀ ohun máa kẹta lọ́lẹ́ òsì.
Yàlájé, Yàlájé, kí ló dé ẹ̀ ń ronú ni? Ẹ má fààyè gbà ronú.
Béèyàn bá fààyè gbàrònú yóò kàn sólówó ẹ̀ di jìnnìjìnnì ni. Kí ló dé? Mo tiẹ̀ ń bọ̀ ní. Tiẹ̀ ń bọ̀.
Ẹ ṣẹlẹ́sìn lálejò ni. Ó yẹ bá ń gbé jíjẹ, bá ń gbé mímu fún wa, wọ́n bá ń gbàpò tí wọ́n ń bẹ̀ wọ́n lọ gbé jíjẹ àti mímu wá ń tábì ṣe wọ́n lálejò.
Àmọ̀kẹ́mọ̀kẹ́.
Ẹ rọra o bàbá.
Àmọ̀kẹ́mọ̀kẹ́. Ọ̀gá o.
Mo ní àìrè wúlọ̀sì ló ní ìbéèrè ṣé ò wá sí.
N tí mo bá wò lè nígbà tó o ti lè yọjú sí mi kí ni wàá bọ̀? Jókòó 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 jókòó. Àmọ̀kẹ́mọ̀kẹ́. Ohun tí mo bá wọ̀ yìí ṣe ń tó le. Ilé ọlá lọ fẹ́ rí ilé ọlá. Èèyàn pàtàkì lọ fẹ́ súnmọ́ èèyàn pàtàkì. Bó o ti kékeré yìí tó o jogún ilé ọlá, bẹ́ẹ̀ làwọn kan wọ́n ń jogún òṣì nílé wọn. Àmọ̀kẹ́, ńgbà òde tó wá bọ́ ọ sí, ìwọ nìkan ẹni màámi rẹ àti ìbá rẹ bí. Ìbá wa dà kémi ẹlẹ́sìn tí mo ṣiṣẹ́ tí mo fi lówó lọ, kí n fẹ́ ìwọ Àmọ̀kẹ́, kí ọlá wa yí wọnú ọlá, kí gbogbo ọmọ yí wọnú ara wọn. Mo sì mọ̀ pé ọgbà Àmọ̀kẹ́ mọ̀kẹ́.
Ṣé ẹ ti kéwì tán? Irú ó yẹ ń bí pé ṣé ẹ ti kéwì tán? Tí ẹ bá wá ṣe pé àìsí ni pé ní. Àìfi yàn pé èèyàn tí máa roko sábà ń tẹ́ wọ̀lú. Ẹ wá kó sásọ bí igún. Aṣọ wá pọ̀ lára yín bí àwọn ọmọ ẹ̀yìn epo àkàrà. Ẹ wá ń bá mi sọ rádaràda. Ọ̀rẹ́ yín o. Tẹ́ ẹ bá délé kẹ́ béèrè pé kí ni í ṣe yín gangan, kí wọ́n sọ àṣírí àrùn tí ń bá yín jà, ayé ń ṣe yín. Láyé láyé yín bí n bá tún lọ tẹ́ ẹ bá tún pè mí. Bẹ́ẹ̀ kọ̀ mí lọ́nà tẹ́ ẹ kí mi lásán ẹ ṣẹ̀sín. Láyé yín.
Àmọ̀kẹ́.
Wọ́n àti ta ni.
Àmọ̀kẹ́. Mo ti mọ̀ pé àtúnwá lọ̀rọ̀ mi, wọ́n tún padà wá.
Kitikiti, ẹlẹ́ṣin katakata, kútúpa kútúpa o, ẹlẹ́ṣin tóńtó, ẹlẹ́ṣin.
Torí ọ̀rọ̀ Àkànní ló jẹ́ nǹkan yìí. Ẹ̀ wọ́n ní bójú bá ń pàkọ́ rẹ̀, gbogbo àpáta lè jíjọ ń pa. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ọ̀rọ̀ ẹlẹ́sìn ni ló fa ẹ̀sín fún ọ̀rẹ́ wa Àkànní. Ìyún ní Àkànní àti ìyá mi rẹ̀ lẹ́fi wá gbìmọ̀ pọ̀ tó gbalé ìyálájé lọ láti lọ yá owó. Ṣùgbọ́n tó dùn mí jù bí ọ̀rọ̀ yìí ni pé ìgbà tí ọ̀rọ̀ owó yìí kọ́kọ́ ṣẹlẹ̀ gbà á, gbogbo owó tí ń bẹ lọ́wọ́ mi pátá ni mo kó sórí oko obì mi. Bí bẹ́ẹ̀ kọ́ ni, ta lẹ́lẹ́sìn kọ́ parẹ́ kí n mọ̀ rí mọ́. Àmọ́ ó bà ní kìtì ìbàjẹ́ o. Ṣé ẹ mọ̀ pé ó ti ní ọjọ́ tákànní ti lò lọ́dọ̀ ìyálájé báyìí? Mo sì mọ̀ pé yóò ti níye tí ìyálájé ó ti rí jọ lórí Àkànní. Ìdí nù tí mo fi wá pe àrò Àkànní pé ká tu owó jọ láàrin ara wa, ká lọ kó fún ìyálájé, ká sì mọ mákànní bọ̀ kó kù lóko ìgbà sísìn. Kò jẹ́ tó jẹ́ ìpín yín o.
Ah, ọ̀rẹ́ wa, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Àwọn bí mo ṣe wà sísì ìdání lọ.
Ọ̀ lè ní àwọn sì á ní. Sọ̀rọ̀ pé lẹ́dùn àlọ́ ní ìwọ Yorùbá wà láyé ni. Ká ló bá wa láyé ni, ọba mọ̀ fìdíwọ́ ni. Èyí tí máa ń sọ̀rọ̀ pé a tù ú jọ láàrin ara wa, ṣé wàá pè mò ń bọ̀ wí ni? Níwọ̀n tó yẹ pé kó o lówó lọ́wọ́ gan, mo mọ̀ wípé àwọn tó gba oko lọ́wọ́ wọn tó bá wọn ṣiṣẹ́ wọn ló lọ fowó ló lọ fi sàdá padà owó tó ti gbà tẹ́lẹ̀. Ìlérí sí i. Ìwọ ọmọ ní báwùjáde ọ̀rẹ́ mi. Láàrin èmi rẹ pẹ̀lú Àjàdí lọ́rọ̀ wa. Láàrin èmi rẹ pẹ̀lú Àjàdí, mo ìfẹ́ ká sí ní kán mọ́ kóbó.
Ẹ ti ẹ̀ wò ó, ṣe rí níbi ọ̀rọ̀ tó déhùn tó pa ọ́. Èmi náà ń rò bẹ́ẹ̀, ṣùgbọ́n ìrì tí mò ń rí Àkànní àti Ìyálájé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó dàbí ẹni wípé àárín wọn ń gún. Kódà bí mo ṣe ń wò ó lọ, àfàìmọ̀ kó má jẹ́ wípé àwọn méjèèjì wọn padà fẹ́ra wọn.
Àbẹ́ ọ̀rẹ́ mi, kí ló wí tí ò dùn lẹ́nu? Sórí ìgbà tó kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ, wọ́n kọ́ gbé sípò ewúro pé bẹ́ẹ̀ bá mú mi sí i yóò dùn.
Sórí tọkàn parí ọ̀rọ̀ rẹ báyìí, mo gbé sípò àsálà ni, ó sọ̀rọ̀ tán báyìí, ọ̀rẹ́ sì kò létí. Kí ló wí tí ò dùn? Ní tó jẹ́ pé ẹlẹ́sìn gan tó lọ kọ́nù ọ̀fẹ́ sí ìyàlájé, ìyàlájé sì kó aṣọ àbùkù báyìí, ó sì kó fún un tó mọ̀ kó lọ́lé.
Èmi ṣe ronú o.
Ẹ wo bí ẹja wa owó tùjọ ni kẹ́sì lọ kó fún ìyàlájé kákànnì bọ́ ló kó gbà sísìn.
Kò sí ṣòro ibi ẹ bá rò sí, ṣùgbọ́n ẹja dá òṣùpá kan.
Òṣùpá kan.
Òṣùpá kan.
Òṣùpá kan.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà, kò sí tẹ̀sí tí o, ṣùgbọ́n lọ fi tó Àjàdí létí o.
Ọ̀rẹ́ wa, kí wọ́n aláàrí fẹnu gbá báyìí.
Pẹ̀lẹ́ wa láìní, ẹ rí nǹkan fẹnu gbá, èmi ẹ̀ bá ṣètọ́rẹ́ mi ìbá níwò fẹnu gbògiri ni.
Mọ̀ ṣe báwọn, mọ̀ ṣe báwọn.
Ẹ bó bá dọjọ́ rọ̀, ẹ bá mi
Mo jẹ́rìí rẹ.
Ìjà kan ń bọ̀ o, ìjà kan ń bọ̀ o, tó bá jẹ́ lẹ́sìn lówó. Ẹlẹ́ṣin.
Sọ́dọ̀ lójú pé ntọ́ sọ yóò tọ́ ni.
Ẹ̀mí ó dá mi lójú, ẹlẹ́sìn ó mú bàbá rẹ̀ ó pa.
Kò yẹ ní tó gẹṣin, ẹlẹ́ṣin ṣe jẹ́jẹ́. Oníláárí o, kò ṣẹ̀dá tó mọ̀lá ilẹ̀ nìyàn o.
Bàbá Àkànní.
Ẹlẹ́sìn.
Iṣẹ́ wa yẹ bọ̀bọ̀ tí pè é látẹ̀kàn.
Àwọn ọ̀gbọ́ ọ̀rẹ́ mi, ọmọ ń gbé owó tí ń bẹ lọ́wọ́ mi. Ẹ rí i pé mo ṣe kú ọ̀rọ̀ lọ́yìn tí gbogbo owó ìtẹ́lẹ̀ kan. Mo ro iyèméjì pé tí n bá ní gba títí gba ara, ó ṣeé ṣe ń pe ní kéèyàn pàdé àwọn tí ò yẹ kó pàdé. Mo ṣe ní ra gba ìlàgbé ní
Òótọ́ ni, èyí ó tiẹ̀ gbọ́dọ̀ gbérú wí lọ́wọ́ kọ́mọ rìnrìn
Ẹ ṣeun, owó tẹ̀ ń wò yìí, owó tí mo fẹ́ fi ṣe ń tájọ lò, mo ti wí fún pé kó dúró dè mí.
Ọkàn mi díẹ̀ wá fò ní. Iye mi fò ó bí mo ṣe gbówó fún yín lẹ́ẹ̀kan kó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Ló jẹ́ mọ́ mo ti pè é látẹ̀kan.
Àwọn gbọ́ iye yìí ló fónú. Kí ni tẹ kí lẹ rí, kí lẹ ń wò, kí ni nǹkan tẹ ń. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí.